Hi guys, welcome back to another OGs guys. How you all doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people don't be small to know. And I know say a different list now they land for my table. And as the news they come, that's why they carry come here to come share with una. My people, for today's video, I go to watch out together with una. All right, my people, we could go watch the video to see what really dey happen for inside the video, my people.
Called plagiarism. Go and Google it. What they call plagiarism. When you remove one or two lyrics from a particular song, téèyàn ṣe tó tiẹ̀ tí wá kọ́ bó ṣe kọ́, tó change tempo. The way I sang it was the way she sing the song. Yes. Ó yọ lyrics kúrò. Ó continue, ó fi ó ti ràn mí lọ́wọ́, ó ti ràn mí lọ́wọ́ sí. Bó bá wù ẹ́ kó sọ kó kọ́ ní tùǹgbà. Yínká o, tó bá wù ẹ́ kó kọ́ ní tùǹgbà. Aláṣeyọrí, Adéyínká, ìwọ ni mo bá wí. Tó bá wù ẹ́ kó kọ́ ní tùǹgbà. Bó wù ẹ́ kó kọ́ ní fújì. But as far as me am concerned, máa pariwo fún ayé. Jésù ti Násárẹ́tì, Yínká kọ́ ló kọ́ o. Bó ṣe ṣe lórí onídùúró mi nìyẹn o. Ẹ gbà mí o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Mi ò lè ṣe wàhálà lórí orin kẹ́nìkan wá gba ògùn ẹ̀, kò possible. Ọ̀pọ̀lọpọ̀ wa dẹ̀ lámọ̀ òótọ́ àsòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa lámọ̀ òótọ́ àsòótọ́. But nobody should support me. Nobody should side me. Ẹ fi lẹ̀. Ẹ jẹ́ k'Ọlọ́run jà fún mi. Ẹ jẹ́ k'Ọlọ́run jà fún mi. Because somebody come to my comment. He was saying, I don't even know the person. He was saying, pé orin yẹn is not the same thing. And besides, Holy Spirit can give everybody the same. What are you saying? Are you the Holy Spirit? Holy Spirit bá máa fún yàn ní orin. Kò ní fún ẹni tó bá fún ẹni the same topic, the same title. Jésù náà kò ní fún ẹni the same lyrics of words. Ẹ̀yin ọ̀gá mi tẹ̀ wá nulẹ̀, you can testify to that. Kò ní fún ẹni the same lyrics, kò ní jọra wọn. Why will you go ahead and sing somebody's song? You remove one or two things from it. You now started singing it. People are now giving you the. You are not the oh, lè gba credit orin Jésù ti Nazareth o. O lè gbà lórí onídùúró mi o. You will not take it on this Jésù ti Nazareth bí ògo ti ń jẹ́ tọ́lọ́run. Àfi tí Ọlọ́run ò bá sí lókè nìkan ló kù. Àfi tí Ọlọ́run bá wà lẹ́yìn alábòsí nìkan ló kù. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ń bẹ lókè, tọ́lọ́run bá ń bẹ lókè, tó dẹ̀ wo gbogbo wa pẹ̀lú ìwà tá à ń wù. Ọlọ́run onímájẹ̀mú kọ́, you will not go away with that song, Jésù ti Nazareth. Stop claiming the owner. Stop singing the song like you are the one that composed it. Adéyínká Aláṣeyọrí, I can boldly, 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 mo lè sọ with all confidence that you are not a composer of song. You are just a various gospel artist. Because o máa ń mú different orin ló máa ń mú mọ́ra wọn tó máa ń kọ. Àwọn èèyàn mọ̀ nǹkan tí mo sọ yìí o. You are a various singer. You are not a composer. Yínká, you are a various singer. You are not a composer. You bring different kind of. So àwọn kan tún sọ lórí life mi tí mo ṣe last. Wọ́n ní mo fẹ́ bring it down. To hell with you. To hell with you people saying that. Why will I bring her down? For what? Mi gbàdúrà pé tó wà ẹkẹ tó wà lókè jábọ̀. Ṣùgbọ́n tẹ́ni tó bá lókè tí ò bá fi ọpọlọ, tí ò bá lu ọpọlọ orí ẹ̀, tó pọ̀ lè máa lo àwọn èèyàn tí wàá yóò tí ì mọ̀ wọ́n jùjùjù, o lè máa mú orin wọn torí pé wọ́n wà prominent, àwọn èèyàn ti mọ̀ ẹ́, kó wọ́n máa kọ orin wọn kó máa fi jẹ lọ, kò lè work. So not be saying that I want to bring Yinka Aláṣeyọrí down. You better shut up your mouth if you don't want the wrath of God on your head. Gbogbo yín tẹ̀ ń pèdè pé ẹ Yínká Aláṣeyọrí ó ń bínú ògo ẹ̀ ní ògo wo ló ń bínú? Olúkálùkù lọ́lọ́gọ̀ tiẹ̀. Ọ̀tọ̀ lógo òrùn, ọ̀tọ̀ lógo òṣùpá. No one is doing any jealousy or enviness of anyone. Ta ló ń jẹ jealousy Yínká? Ta ló ń ṣe lára ẹ̀? For what? But what belongs to me, what belongs to me, on what belongs to me, I will fight it. Yes. I will fight it for myself. Nǹkan tó bá jẹ́ ti tèmi, kò tọ́ mi. Tí ò bá ti tọ́ mi, mi ní tọ́. But what belongs to me, táwọn èèyàn wá sọ pé credit orin yẹn, Yínká Aláṣeyọrí lórin, she is not the owner of the song. She didn't compose the song. The song was composed by me, Funke Glorious. Please share this video for me. Let it go fly viral. Ẹ bá mi share video yẹn. Gbogbo wa ni mo rí, gbogbo wa ni mo kí. As you are joining me, I celebrate you. Ara lè yí, Fẹ́mi Glory, Ọlásọpé Dayọ̀, gbogbo yín ni mo rí o. Ọlọ́run gbọ́.
treated the issue with understanding, please. Oluwatobiloba Awolesi. I treated it with understanding. I think you also commented on my post. Yes, you commented on my post. Oluwatobiloba Awolesi. I saw your comments. Mo kàn dákẹ́ ni. Torí ọ̀pọ̀lọpọ̀ òye nǹkan mi ò yé wa. Mo treat ẹ̀. I treated it. I treated it. Wọ́n pè mí àti ẹ̀ sórí conference call. Yes. Wọ́n pè mí àti ẹ̀ sórí conference call. But mi ò rí remorsefulness nínú ayé Yínká. Yes. Mi ò rí remorsefulness nínú ayé Yínká. So by the time tí wọ́n bá tún wà lórí stage, tó tún wá lọ ń ṣe fídíò, tó lọ ń ta sí mi pé aláyé má máa ṣàlàyé. Ah! Oh, oh, oh. Nǹkan tó máa kójọ kò máa ní parun lójijì mọ́ ẹ lọ́wọ́, Adéyínká. Kò máa ní parun lójijì mọ́ ẹ lọ́wọ́ lórúkọ Jésù. Ṣọ́ ara ẹ̀. Ṣọ́ ara ẹ̀. Má gba glory orí olórin tí ò ń ṣe tiẹ̀, má gbà á. You went ahead and be saying aláyé má máa ṣàlàyé, èmi láláyé má máa ṣàlàyé, òun wá èmi, òun wá èmi. Tó bá rò pé wọ́n ọmọ ọ̀ta, àwọn kan náà wà tẹ́ pé ọmọ ọ̀ta tí wọ́n kàn package ara wọn ni o, wọ́n mellow, wọ́n sọ̀rọ̀, wọ́n dákẹ́, wọ́n sọ̀rọ̀. You dey whine me ni, you dey tell me aláyé máa ṣàlàyé. Ṣé òun whine mi ni? Ṣé òun whine mi ni? Ẹ gbà mí. I'm not saying there is no more to focus on this. Please.
My people, na the video na una new watch finish so, una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come next time. Bye guys, see you guys in my next video. Bye guys.